Ministry of St. Andrew's Anglican Church, Ibara, presents this news. Good day, dear parents and my lovely brothers and sisters in the house. This news is coming from ACM 107.3, Ibara, Abeokuta. It's Akinbode Oluwayensona. And reading with me is Our news this morning is on the rights and duties of children.
Fagbemi Oluwa.
What is right? Rights are the privileges that children are opportune to enjoy. They include the following. The right to be trained by their parents, according to Proverbs 22 verse 6, which says, "Train up a child in the way he should go, and when he is old, he shall not depart from it," so as to become good children. The right not to be provoked to anger or wrath by their parents. Ephesians 6 verse 4. 3. The right to showcase or exhibit their talents. 1 Samuel 17 verse 37. 4. The right to life. Exodus 2 verse 6 to 10. 5. The right to be loved by their parents. Genesis 37 verse 3. And lastly, the right to a bright future. Jeremiah 29 verse 11. All the rights listed above are the advantages that a child is entitled to. And if a child is denied of any of these rights, this might cause the child to be misbehave or become physically, spiritually, mentally, and emotionally unstable. As parents, what are the things we are expected to do so as not to make our children misbehave? Here are some of them. We have to love them, care for them, provide for them, listen to them whenever they speak to us, have time to talk to them, and lastly and important, pray for them.
The duties of children begins from home. As they say, charity begins from home. So all training and morals should be taught from home. It's also in the book of Proverbs 22 verse 6, which says, "Train up your child in the way he should go, and when he is old, he will not depart from it." The parents are not left out to do their duties by bringing them up so that they will be acceptable and live a righteous, righteous life in the society. It also continues in Proverbs 7 verse 1 to 2, which says, "My son, keep my word and lay up my commandments. Keep my commandments and live, and my law as the apple of thine eyes." It says that we should keep the law and commandments of God. We should respect our elders and parents, obey them. It is telling us that we should not, we should allow our hearts to return to His word. And ye father, provoke not your children to the wrath, but bring them up in the nurture and admonition of the Lord. Ephesians 6 verse 4. Children, obey your parents in the Lord, for this is right. Honor your father and your mother, that it may be well with you. Ephesians 6 verse 1 to 2. All these are the duties of a child to the parents.
I remain your humble daughter, Akinbode Oluwayensola, and my co-partner, Bye for now.
Falore Oluwa.
Prophesy into their lives that they shall be great in life. Prophesy good things into their future. Ẹ sọ bẹ́ẹ̀ tó dára sí ayé wọn. Bí àwọn yìí wọ́n ó ṣeré láyé. A ó kọ́ wọn níbi tó ga. Ẹ sọ bẹ́ẹ̀ sí ayé wọn pé wọ́n ó ṣe rere. Ogun ò ní borí wọn. Ọfà ò ní bà wọ́n. Wọn ò ní ṣìrìn. Wọn ò ní ṣìṣe. Ẹ súre fún ẹ̀yin abiyamọ. Bí Olúwa ọ̀dọ̀ ìbùkún rẹ sórí àwọn ọmọ yìí. Jẹ́ kó ṣe rere láyé. Láàárín ẹgbẹ́ wọn jẹ́ kó tayọ. Gbàdúrà pé ogun tó tẹ̀ àbójà àwọn kò ní tẹ̀ wọ́n. Súre fún ọ pé Olúwa jẹ́ kí ọwọ́ rẹ kó wà lára wọn. Bí Olúwa jẹ́ kí ojú rẹ kó mọ́lẹ̀ sí wọn lára. Jẹ́ kó dá fún ọmọ yìí. Jẹ́ kó dá fún jù wá lọ. Jẹ́ kó ga jù wá lọ. Kó ga jù wá lọ. Jẹ́ kó ṣe eré jù wá lọ. Our maximum will not become their own minimum. Prophesy in their lives. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ṣe àmì ńlá orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó ga tó ní agbára, ìwọ ni agbéga lórí àwọn ọmọ wa. Ayẹ̀ tó kọ́ ohun ìní rẹ ni wọ́n tí o fi fún wa, Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run gba ìyìn wa. Ẹ̀yin ọmọ yìí, mo súre fún yín, mo sọ pé yóò dára fún yín. Lọ́dọ̀ pé yóò dára fún yín. You shall be great in the name of Jesus. The Bible says, "All my children, they are for signs and wonders." I decree on this altar and I pronounce unto you that you are for signs and wonders in the name of Jesus.
Where you meet. Lárí ogun tàbí ẹ̀gbọ́n tó ń jàyà àti bàbá yín, èpè tó ń jàyà tó jà bàbá yín nípa tí ẹ bọ́ lórúkọ Jésù. Jésù wípé àwọn ọmọ bọ́. Mo sọ tẹ́lẹ̀ lọ́wọ́ ègún ìrandíran, lọ́wọ́ èpè ìrandíran, lọ́wọ́ àdàbí ìrandíran, lórúkọ Jésù, ẹ di òmìnira. Níbi ni pé okùn já, àwa sì yọ. Tá a bá rí okùn ogun láyé yìí tó lè ní kẹ́ ẹ lọ jìnnà, lórúkọ Jésù, Olúwa já wọn lórúkọ Jésù. Níbi ìṣe tí àti ìgbórúkọ ẹnìkan nínú ìran yín, ẹ sọ, mo sọ bẹ́ẹ̀ lónìí, ọwọ́ náà tó fà yín lọ bẹ̀. Ọlọ́run tó fà yín lọ bẹ̀. The Bible says anyone, I decree unto you, the Lord will release unto you his wisdom in the name of Jesus. In your academic pursuit, in your career, you will be excel in the name of Jesus. Ọwọ́ tí èdè tí wọ́n lọ jìnnà náà bí ẹ ti jáde, mo ń bá ìdálúwọ lọ́wọ́ ìdáná tó kí wọn lórúkọ Jésù. Àwọn obìnrin tó bá ti ń ṣe dáadáa, mo sọ pé ẹ ò ṣe dáadáa ju àwọn obìnrin lọ. Mo ní yóò dáa fún ẹ̀yọ́ ọmọ yìí o. Lẹ́yìn ẹ̀kọ́ yìí, ẹ ó ṣe rere. Tábà ń kẹ́kẹ́ ti dánwò ọpọlọ ẹ̀ nínú yín. Tábà ń dánwò àyẹ̀wò ẹ̀ nínú yín. Mo súre lónìí ní orúkọ Olúwa tó dá ọ̀run àti ayé. Ọwọ́ tó ń bo ògo yín mọ́lẹ̀, ọwọ́ tó ń bo ọpọlọ yín mọ́lẹ̀, ọwọ́ Olúwa ṣí wọn dànù. Ọwọ́ Olúwa ṣí wọn dànù. Níbi ìṣeré ńlá, níbi àyè ńlá, níbi gíga ńlá, àwọn gbọ́ orúkọ yín níbẹ̀. Wọ́n gbọ́ ní àwọn gbọ́ orúkọ yín níbẹ̀. Àwọn gbọ́ orúkọ yín níbẹ̀. Yóò sì dára fún yín. I decree you will not die premature. You will not die unfulfilled. The purpose of God for your life, the mandate of God for life shall come to reality in the name of Jesus. In your future, I decree from this altar that arrow backfire in the name of Jesus. Tá a bá rí ọwọ́ tá a ti àjò ògo lórúkọ tó dá ayé àti ọ̀run níwájú ẹtí àwọn àdúrà láàárọ̀ yìí, ọwọ́ yẹn jáde láyé lórúkọ Jésù. Lórúkọ ọwọ́ yẹn jáde lórúkọ Jésù. Yóò dára fún yín. Ẹ ó ṣe rere. Ẹ ó gbé ògo ìjọ yìí ga. We use as point of contact to all the children connected to St. Andrew's Anglican Church Ibadan. Wherever they spread across, we ask that by the reason of this prayer, they too, your beginning will not know your hands. Will not bury you in the name of Jesus. Thank you, Father. Glory unto your name. Ẹ ò ní yẹ̀yàkúyà o. Mo ní ẹ ò ní yẹ̀yàkúyà. Ẹ yóò fún Ọlọ́run àti ògo rẹ̀. Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ̀. Olúwa, ògo ni fún orúkọ rẹ̀. Torí tí a bá gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Òdòdó ni wá lọ́wọ́ yín. A ó dirú, a ó dìgbà ò láyé bí. Ọmọ wa ni wá lọ́wọ́ yín o. A ó dirú, a ó dìgbà ò wà ní àṣẹ. Òdòdó ni wá. Òdòdó ni wá lọ́wọ́ yín. A ó dirú, a ó dìgbà ò láyé bí. Ọmọ wa ni wá. Ọmọ wa ni wá lọ́wọ́ yín o. A ó dirú, a ó dìgbà ò láyé.